Ọ̀rọ̀ Alhaji Oríyọmí, ó ti gba àdúrà tí mo sì fi àsìkò yìí tí mo fi rọ gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin abiyamọ ayé pátá tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi. Ẹ jẹ́ kí á gba àwẹ̀ àti àdúrà fún Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kúnọlá àti ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ Islamic High School tí ètò yẹn ti wáyé, torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní ilé-ẹjọ́ sọ wípé kí wọ́n máa lọ sí àhámọ́ ìjọba lágòdì nílẹ̀ Ìbàdàn títí tí Department of Public Prosecutions tí wọ́n fi sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Kí lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n? Gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lánàá, ìyẹn ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 24 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ohun tí ilé ẹjọ́ sọ ni wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ báwọn èèyàn ṣe ń tẹra wọn pa táwọn ọmọdé 35, 35, tí wọ́n fi jẹ́pè Ọlọ́run. Ilé ẹjọ́ ní kí wọ́n lọ máa nájú, kí wọ́n máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà, ìyẹn ní Agodi nílẹ̀ Ìbàdàn, títí tí Department of Public Prosecutions tí wọ́n fi sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ṣùgbọ́n lẹ́yìn tí ìgbẹ́jọ́ yẹn wáyé lánàá, ó ní àwọn oníròyìn ni wọ́n láǹfààní láti bá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, ìyẹn Ẹnjìníà Olúwaṣèyí Mákindé. Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, kí ló bá àwọn oníròyìn sọ? Kí ni ohun tó sọ fún àwọn oníròyìn lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Mo fẹ́ mú ohun tí gómìnà sọ, ohun tí gómìnà wí lórí ìgbẹ́jọ́ tí ó wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kan Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kúnọlá àti ọ̀gá àgbà, olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Islamic High School nílẹ̀ Ìbàdàn tó wà ní Basọ̀run nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́ ẹ gbọ́.
Islamic High School. I mean, quite avoidable. And the innocent lives lost. Some of them, future inventor, ó wà nínú wọn. Some of them, future president lè wà ńbẹ̀. Some of them, future governor state lè wà ńbẹ̀. But the dream is dead. And then I listen to people on social media. They will say, "Ah, Governor Oriyomi, nothing will happen to them," and all of that. And I said to myself, they probably don't know who their governor is. Then, because Prof ní pé, okay, temper
Justice with mercy.
Justice with mercy. Yes, we will get to that point. But tó bá jẹ́ ọmọ tí tèmi wà nínú àwọn tí wọ́n kú yẹn, I will be saying something totally different. And no life is bigger than any life. Then, my records ní MACON, I was at, I think it was management meeting or board meeting. Wọ́n dẹ̀ mú ìwé yẹn wá pé, "Okay, this is the health policy. Wọ́n fẹ́ ṣe health insurance. There's a gold, premium and then regular. Okay, kí wàá ní proposal yín?" Okay, àwọn tí managing director àti àwọn kan, àwọn dé gold, àwọn this one. And I said to them pé the life of my driver, is it inferior to my own life tó fi jẹ́ pé regular lòun deserve, èmi deserve? Because health is an issue of sometimes life and death. Record ṣì wà ń bẹ̀. I did not approve their proposal. Instead, I said, tó bá jẹ́ tẹ̀lé afford ní premium or regular fún everybody, that is what you should do. From me, the managing director, to my driver, when it comes to life, we're equal. And even before God, we're equal. So it's easier for people to say, "Ah, but àwọn tó mọ̀ rí ni àwọn eléyìí." So the 35 innocent souls tó kú ńkọ́? Don't they also deserve justice? So we'll get to a point where we're saying, that is why early this year I signed off Rule of Law Enforcement Authority, so that a fẹ́ kí ọ̀dọ̀ wa, a fẹ́ kó dàbí abroad, tó jẹ́ pé tá bá dé, things are working. But those places, people don't throw trash on the median of the road. The rule is the rule. Their law is their law. But for us, we don't want to do all of those things. So those are some of the things don't impede progress in our. In as much as we're fair to everybody. So we'll follow the process. And under my watch, wọn ò ní gbé ẹ̀bi fún ẹni tó jàre.
Mo lérò pẹ́yìn náà ti gbọ́, ẹ ti gbọ́ ohun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, ẹ ti gbọ́ ohun tó sọ. Kókó ohun tí gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kókó ohun tó sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn àti ohun tí ilé ẹjọ́ sọ lánàá lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí Naomi Sílẹ̀kọ́lá. Kókó tó sọ náà ni wípé lóòótọ́ ni Alhaji Oríyọmí súnmọ́ òun dáadáa, àwọn jọ lájọṣepọ̀, ṣùgbọ́n torí pé gbé Alhaji Oríyọmí Hamzat torí kó súnmọ́ òun, ìyẹn ò dá ìdájọ́ òdodo dúró, ìyẹn ò sọ wípé kí ìdájọ́ òdodo kó má wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, torí pé ohun tó ṣẹlẹ̀ yìí, báwọn èèyàn ṣe tẹra wọn pa, táwọn ọmọdé tí wọ́n pàdánù ẹ̀mí wọn, àwọn nǹkan tí ètò tó yẹ téèyàn lè ṣe, àwọn nǹkan tí irú ìṣẹ̀lẹ̀ yẹn tí ò fi ní wáyé, ó ní àwọn oníròyìn gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé fìbínú sọ̀rọ̀. Ó ní bí Oríyọmí ṣe súnmọ́ mi, Kò ní pé kí ìjọba má ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ rẹ̀. Ìbí òjùbí bí a ti bẹ́rú náà la bí ọmọ. Gbogbo àwọn tó kú yẹn náà ní mọ̀lẹ́bí náà ní mọ̀lẹ́bí tó fẹ́ràn wọn. A gbọ́dọ̀ kọ́ lé sí agbójú lórí ọ̀rọ̀ yìí ni o, torí pé ohun tó wáyé yìí, nǹkan téèyàn lè dẹ́kun láti má jẹ́ kó wáyé ni. Gẹ́gẹ́ báwọn oníròyìn bí wọ́n ṣe kọ nìyẹn. Ẹ jẹ́ ká wá wo ohun tí àwọn èèyàn ń sọ ní abẹ́ ohun tí àwọn oníròyìn kọ yẹn. Ẹ jẹ́ á wo èrò àwọn èèyàn táwọn èèyàn ń sọ lórí rẹ̀. Ẹnìkan ní Adéyẹmí Adéyínká, àwọn ní, "Be calm. I see that judgment as a way of rescue those people. Are you telling me those people are not rich enough to have good lawyers? Our judges are very wise. That is why lawyers call themselves fellow learning. What is the fault of the queen, Alhaji Oriyomi Hamzat and the principal? Program time is 10 a.m. People are getting to the venue as early as 5 a.m. All these issues are well narrated in court. Forget that is the best for these people. If you love them, the incident is terrible, though it was not their fault. May Almighty God protect them and give the family of those children fortitude to bear the loss." Gẹ́gẹ́ bí Adéyẹmí Adéyínká ṣe sọ tiwọn nìyẹn. Aliu Bintu, àwọn ní, "Oríyọmí Òkìkí ọmọ Amusa, God is solidly, solidly behind you. This too shall pass." Gẹ́gẹ́ bí Aliu Bintu ṣe ń sọ tiwọn nìyẹn. Ọlálérè John Ayọ̀fẹ́, àwọn ní, "So far that nobody above mistake. Even the number one of the federation can make a mistake. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ó yẹ ká fi tòsì fámọ́ra ni o. Let Baba Òkìkí learn from his mistake. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde sọ̀rọ̀ Òkìkí ọmọ Amusa. Ẹ̀yin òòṣà ọjà onínúure, onínúure ò gbọ́dọ̀ kú sípò ìkà. Ẹ̀yin ìyá mi ò ají má jẹun tó léegun, ẹ tara ṣàṣà kẹ́ ẹ yí sí tọ̀tún, kẹ́ ẹ yí sósì lórí ọ̀rọ̀ Oríyọmí o." Prince Adedoyin Adeola, àwọn ní, "What happened at the children organized fair could never have happened if Tinubu government had not impoverished the masses. The same Tinubu was boasting at the media chat in Lagos that he had been sharing foodstuff to the people at festive seasons for the past 25 years and there's no stampede occurred or witnessed during those years. I quickly surmised that if the president before him from 1999 through 2015 had put the masses in this kind of hunger and poverty, there would have been occurrences of stampede while he was sharing foodstuff and money to the masses." Ọ̀rọ̀ Prince Adédọ̀yìn Adéọlá nìyẹn. Sanitarian Akínọlá Olúwarántìmí, àwọn ní, "Olóòótọ́ ìlú ní ìkà ìlú. The trustworthy fellow is the wicked in the land." Kàkà kí olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná òde ọ̀run yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Instead of the good hearted man to fall in a ditch, thunder will perform the work of light. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ á tàn. After darkness, there will always be light, and also there will be light at the end of the tunnel. Alhaji Oriyomi Hamzat, live your good deed. Alhaji Oriyomi Hamzat life, your good deed, your philanthropy style of life wanted to take you to prison, but I know that the creator of those orphans you are taking care of, the lives of those senior citizens you are supporting, shall and will never forsake you. You will surely be set free.
I know that you are but a lover of all, not minding the religious. You make love your watchword. Alhaji Oríyọmí Hamzat, irú eléyìí ti ṣẹlẹ̀ sí àwọn ànábì kan rí, Ọlọ́run sì kó wọn yọ. He that does that will never forsake you. Oríṣiríṣi èrò àti ìwòye àwọn èèyàn òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín, tẹ́yìn náà ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn èèyàn yìí, kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kán rí àánú ìjọba gbà, kán síjú àánú wò wọ́n. A wá fi àsìkò yìí a fi bá àwọn òbí tí wọ́n pàdánù ọmọ wọn kẹ́dùn wípé ọbẹ̀ Èdùmàrè yóò bá ní fi ìdùnnú àìlópin, yóò fi bá ní rọ́pò ìbànújẹ́ ọkàn wọn. Ẹ̀ ní sunkún ọmọ mọ́ o, kó wa náà à ní sunkún ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó dọ́dọ̀ àwọn aláṣẹ, àwọn alágbára, àwọn èèyàn pàtàkì láwùjọ. Bá mi share rẹ̀ kó dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìjìnlẹ̀ Olúwaṣèyí Mákindé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Títí ọ̀la tá tún pàdé lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.